Ẹ sọ̀rọ̀ àwàdà mọ́ níwọ̀n o, Wòṣe tó bá Jesters. Ẹ sọ̀rọ̀ àwàdà mọ́ níwọ̀n nítorí pé ó lè là kúkú lọ.
Ẹ sọ̀rọ̀ àwàdà mọ́ níwọ̀n. Ẹ sọ̀rọ̀ àwàdà mọ́ níwọ̀n nítorí kó lè la kúkú lọ.
Ẹ sọ̀rọ̀ àwàdà mọ́ níwọ̀n o. Ẹ sọ̀rọ̀ àwàdà mọ́ níwọ̀n nítorí pé ó lè là kúkú lọ.
Ẹ sọ̀rọ̀ àwàdà mọ́ níwọ̀n.
Jesters.
Ẹ sọ̀rọ̀ àwàdà mọ́ níwọ̀n nítorí kó lè la kúkú lọ.
Bíyàn bá dára.
Ẹja ni ẹ fi jẹ́ òpọ̀mọ́ ò dára lọ́bẹ̀. Àforí ẹja onípọ̀mọ́kò ẹlẹ́ja lọ́gbọ̀dẹ́. Ara mi ẹbí pọ̀nmọ́ yẹn lọ.
Kó má pariwo jù, kó má yí lọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Ilé ọlọ́jọ́ ìbí ni mo wà lọ́wọ́lọ́wọ́. Ilé Ifẹ̀ Oyè ni mo ṣètò bàtà gbé ṣeré lọ́wọ́lọ́wọ́. Nílé princess mi tó ń jẹ́ Christiana Àríkẹ́rẹ́ Adédèjì ní àtàtà. Ayára Adédèjì yóò mọ bàròdè. Ọmọ wọn nífẹ̀ẹ́ òye ìfẹ́ òdáyé. Tó ń sọ́jọ́ ìbí ẹ̀ gbogbo ayé ló ń gbọ́. Àríkẹ́ o, Àríkẹ́ o.
Àríkẹ́ àgbà.
Àríkẹ́ o, Àríkẹ́ o.
Àríkẹ́ àgbà.
Christiana.
Orí mi máa ma jẹ́ òǹfà àríkẹ́ jèrè.
Ayára Adédèjì.
Ẹ̀dá mi máa ma jẹ́ òǹfà àríkẹ́ jèrè òye.
Àríkẹ́ mi rà tàtà tó jẹ́ Christiana princess. Ọmọ ọba ni ọmọ wọn ní Ìfẹ́ òye ìfẹ́ òdáyé ìfẹ́ ọ̀ọ́ni. Ọmọ ọ̀rọ̀ ní Adékọ́láyé mo bá ròde àtàtà yìí. Ayára Adédògún ló jẹ́ Ọlálékan. Ọlálékan Adédèjì o, ọmọ rísàwọ̀ nípa nílé ìṣe. Ó lébọ̀ lẹ́yìn.
Jagunlabi lára wájú.
Màmá Nẹ́sì ní àtàtà, Olúwa tì mí lẹ́yìn, ló jẹ́ Màmá Nẹ́sì Nàkànníra Adédèjì. Owó màmá mi rí mi, Sinmi Sólúwa, Àríkẹ́ra Adédèjì. Màmá King David yóò lóní tèmi rí nínú Olúwa. Adémọ́lá, Àkànbíra Adédèjì. Àríkẹ́, ọmọ bàbá tó jẹ́ Jọ́sìn ní Ràkàtà, Olúradé Sọmí. Ọmọ màmá rolórí tó jẹ́ Beatrice. Òjíṣọ́lá Adé Sọmí. Àbúrò Princess mi Ràkàtà tó jẹ́ Stella. Adéfúnkẹ́. Ìjíyọdé. Ìyára Adébọ̀ wálé mi ní USA. Àbúrò Princess Adéfisẹ́yọ̀ mi Ràkàtà. Tó jẹ́ Faramádé. Owó màmá Blessing mi ni. Ó ń bẹ ní Germany mi Ràkàtà. Jàmánì lọ́mọ. Ẹ̀gbọ́n Adébánkẹ́. Adébánkẹ́ yé mo bá ròde. Tó ń bẹ ní USA. Ọlọ́bọ̀ lẹ́yìn Jagunlabi lára wa.
Adébánkẹ́ Adésànmí.
Adésànmí gbogbo ara ni mo fi jẹ́ ẹ̀gbọ́n Bùkọ́lá Adésànmí. USA sálọ́mọ wà tó gbé ọwọ́.
Kò sóhun tó lè tayé lọ́rùn o. Ká ṣá gbìyànjú ká ṣe yé tá a lè ṣe. Ká ṣá gbìyànjú ká ṣe yé tá a lè ṣe.
Àríkẹ́ ó.
Àríkẹ́ bọ̀rọ̀ sí kò bí àgbà. Ó fọwọ́ lẹ́rán ó sì ń wúye.
Àríkẹ́ fọ̀rọ̀ sí kò bí àgbà.
Ó fọwọ́ lẹ́rán ó sì ń wúye.
Ẹ̀gbọ́n náà, owó rọ̀bà lọmọ ọba ń ná.
Iyì ọba lọmọ ọba ń gbà, owó ọba lọmọ ọba ń ná. Ayé ẹ má fojú dọ̀mọ ọba, ẹni bá fojú dọ̀mọ ọba, kéré ọba yóò gbé o.
Kìrìsìtánà.
Ṣe bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀.
Àríkẹ́ Kìrìsìtánà.
Ṣe bẹ́ẹ̀.
Àgàrà méjì ṣe ń bá
Ṣe bẹ́ẹ̀.
Adédèjì ní ìrìnsẹ̀wẹ̀ ọ̀gbìn.
Ṣe bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀.
Màmá Nẹ́ẹ̀sì Olúwa ti ní bẹ́ẹ̀.
Ṣe bẹ́ẹ̀.
Àkànní Adédèjì ní Àríkẹ́.
Ṣe bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀.
Àríkẹ́ ọmọ ọba.
Ọmọ ọba. Ọmọ ọba. Bàbá bínú ọmọ. Ọmọ ò lè jọ bàbá. Bàbá bínú ọmọ. Àríkẹ́ ìjọ bàbá ẹ̀jú. Ọmọ ò lè jọ bàbá. Bàbá bínú ọmọ.
Tiwa Àríkẹ́.
Ọmọ ò lè jọ bàbá. Bàbá bínú ọmọ.
Princess Christiana.
Ọmọ ò lè jọ bàbá. Bàbá bínú ọmọ. Àríkẹ́ ìjọ bàbá ẹ̀jú. Ọmọ ò lè jọ bàbá. Bàbá bínú ọmọ.
Àríkẹ́ ní kú mọ́ ọ̀tá rẹ̀ kó lè ríran wò.
Èló ló dá ẹ dá ẹ lọ́la.
Ọlọ́jọ́ ọkọ̀ rẹ̀ lọ́ní ká kí ẹ pé happy birthday to you. Oyèdòkun Ọlálékan ló ní ká máa kí Àríkẹ́. Oyèdòkun ọmọ Lísàwẹ̀ mi òkìtàn ló ní ká kí ọlọ́jọ́ ìbí pé happy birthday to you. Ikú mọ́.
Bọ̀dá ẹ kò lè ríran wo. Èló ló dá ẹ dá ẹ lọ́la.
Happy birthday to you.
Thank you. Thank you.